Adúpẹ́ ẹgbẹ́ òkun, adúpẹ́, adúpẹ́ ìpẹ́ ọ̀sà. Ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ èjìká tó gbẹ́nu ẹ̀jẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, adúpẹ́ lọ́wọ́ ilẹ̀ ayé Ọlọ́run ọba àṣẹ̀dá aráyé.
Tó pẹ̀lú wa fẹ́ gbé
Adúpẹ́ lọ́wọ́, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ èyí tá a fi múra nínú àwo tẹ́ngàn. Ebéèrè ọ̀hún la fi dá ẹ̀yìn mọ̀ láwùjọ igbó.
Ẹlẹ́dùmarè ọba ni ó. Òun la kọ́dọ̀ ọba ṣẹ̀dá gbanigbani nínú ewu gbogbo. Atọ́gbànìrìn mọ̀mọ́ ń dání ọba ṣẹ̀dá náà ló jẹ́. Ẹlẹ́dùmarè ló yọ yín. Bó bá ṣèyàn ní wá ti ní ẹjọ́.
Adúpẹ́ ooo. Ọba kábíyèsí, adúpẹ́ lu Ẹlẹ́dùmarè ọba, torí tá a la fi ń dúpẹ́. Torí mọ́jẹ́ sọ́lá o. Àrólé Oòduà. Bí èèyàn kọ́ lọ ń rí Ọlọ́run ojú yẹn lọ. Ọmọ onígbò ọmọ rẹ ọmọ àtàpẹ́tẹ́ ẹnu omi bá.
Ìyá kọjá kọjá tá a jẹ ẹjẹ bí onílé mọ̀ nǹkan mọ̀ sáàbìrà bàbá mi olóríire. Ọmọ mọ́jà tọ́lá sọ́mọ jẹ́mi ní òde mi. Mo dá ẹ̀ mọ̀ pé wọ́n ní ìgúnnugún paríkejì akọ ògidẹ̀lẹ́ àbítẹ́lẹ́nu ọ̀rọ̀ gbogbo ẹ̀ mọ́ sí bológi ní béèrè ṣà. Ọmọ Olúfàdé o, òròlú ọmọ kẹláwẹ̀. Ládé ládé ní adé o. Aláàfin ọ̀ládé adé bàbá yín là lọ gbà fún Aláàfin òròlú ní ọmọ kẹláwẹ̀.
Kámi lóhùn wọn ni ń ké sí o. Aládìkún ara aláwẹ̀. Ọmọ mọ́tẹ́ gbòǹgbòǹnà sómi sùúrù.
Bẹ́ẹ̀ni.
Nínú ilé bàbá rẹ̀. Ọmọ ládé ládé ládé. Aláàfin òládé. Adé Ọládìkún ni bàbá yín gbà fọlá.
Ọpẹ́ báyìí ní pẹ́ ní sáyàwó ilé alára o. Iyìn ní yín ní sókè àwọ̀ òde ìjérò. Èèyàn tá a bá ṣe lóore ẹgbẹ̀fà tí ó bá onítọ̀hún ti bẹ́ẹ̀ dínà ègbè ègbè ni. Bàbá mi wọ́n mọ̀ sàpọ́nlé rẹ ni. Mo mẹ́ni tá a rí tá a kó àpólé àpò. Mo mẹ́yàn tá a rí tá a kó pàlọ́pọ̀.
Òròlú ọmọ kẹ́ láwẹ̀. Òròlú ọmọ kẹ́ láàgbárò. Adé tó ti lé òròlú wa lápè lọ́mọ àjà tẹ̀sùn nílé bàbá tó bí ọlọ́mọ. Òròlú mọ̀ ní ọ̀wọ́ jàdé wọlé.
Ẹ wá lọ o, ẹ wá lọ o, ẹ wá lọ pátápátá. Ìgbò máa ń wọlé. Màríà ọmọ alágbàdo àgùn ìyá. Èrò àdínkù ara àláwẹ̀ wọ́n máa bẹ kúta tíró di fífi wọ́n tẹ́ gbòǹgbò lọ sómi sùúrù. Ọ̀pọ̀lọ́ àdínkù. Bàbá yín ti di pé wọ́n lè jẹun. Kó tó tún yàgbá kánú kú. Kọ̀kọ̀ àdínkù pa ẹ̀ lóde. Ẹ má pàdé làwẹ̀ láfẹ́ erí. Ẹ wọ́n wá ti gbé ẹrú bàbá yín. Ìní ìtọ́sẹ̀. Ìwọ̀fà bẹ wá bá ẹ̀yìn kùdí onílàwẹ̀. Ìlómi gẹrẹ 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 ìgbésùn. Adéláwẹ̀ lẹ́yìn. Bíbá kì í lọ́wọ́. Ìgbò òòsà. Wọ́n pa kò kú. Wọ́n tì kò tì. Wọ́n mì kò mì. Kùkùté mìíràn jìgì. Ẹni mi kùkùté ara ẹ̀ lọ́mọ bàbá ìdí iná bara wúta òjò palami ọkà ìgbọ́dọ̀.
Àjogún bá mi o, àjogún bá mi o.
Àwọn àgbàkan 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 wọ́n ní bọ́ọ̀lù bá dàrú, wọ́n á máa tilẹ̀ léèrè, wọ́n mẹ́kùn, wọ́n èdìgbẹ́, wọ́n mú yẹrẹ, wọ́n èso wọn arò àwọn onífúnpọ̀ ìpè lálùdà ẹlẹ́rẹ́ ló méjì o nà lọ́bọ́lọ́tọ̀ ọlọ́tọ̀ lọ́bọ́lọ́mọ ọlọ́mọ lọ́mọ ọ̀sà olùmọ̀ràn ọlọ́tọ̀ ọjọ́ lè.
Ìgbòho Òòṣà. Ṣé ń jẹ́ lórí o, ajá ń wí kíní àhùn bí mo ti fẹ́. Sunday lẹ́rí Ìgbòho lẹ́mọ̀. Jagunjagun ni bàbá ẹ̀ tó bí lọ́mọ. Akíkanjú sẹ́bẹ̀sùn fàpọ̀rọ̀rí. Ńlá bàbá Haúsá yóò wọ̀dọ̀ ariwo ẹ̀sìn, yóò gbọdọ̀ ariwo ẹ̀sìn, olójú mọ́wò mímọ́ iyùn bàbá àlẹ̀kẹ̀. Sunday Mọ́jàsọ́lá olọ́kọ Fúlàní àrígbádánù fún bàbá Fúlàní. Ọjọ́ lọ́jọ́ Sunday Igboho tọ́dájọ́ Fúlàní, tọ́dájọ́ fún Fúlàní lọ́jọ́ òun. Olódìdí ọjọ́ 7 ẹ gbọ́dọ̀ dé, odidi ọjọ́ 7 ẹ gbọ́dọ̀ sùn. Fúlàní gbọ́, ó wí fún ẹ láké, ó wí fún ẹ lájò, ó ní Sunday Igboho Mọ́jàsọ́lá olóhùn ń bọ̀ mọ́lá ẹ̀ tí ẹ̀ mọ̀ ọmọ aládìkún ọmọ ọgbọ́n jìjì lóde. Mo ní ìyá wọn lọ rèé wò ó, ìyá ní ẹ mọ́ lọ rèé wò mọ́. Bàbá yín lọ́jà ẹ bó nílùú bẹ́ẹ̀ lẹ̀ bó níjó àfẹ́rí.
Yín àfi nà yín àwọn kòkòrò ìgbà nílẹ̀nu nínú ilé bàbá tó bí ọlọ́mọ aládìkún ní yín, èrò àdínkù òkúta mẹ́ta ọ̀nà lára kọ́kọ́ mi lẹ́sẹ̀ lálọ́, kọ́kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀ tí mi bàbá yín ó bá ṣe mí pẹ̀lẹ́, ó lè ti jẹ́rí kí lọ́wọ́ rò ní àdínkù. Mo ní mo wá orí adé lọ ní orí adé ọmọ bàbá sẹ́yìn ládé ládé ládé.
Adé ládé ládé.
Ìyá ọ̀rẹ́ mi ní bàbá náà dí àwọ̀ mi kan síbi tí kò sí mi lẹ́nu. Àwọn àjòjì wòyí wọ́n ṣe ségesège lẹ́yìn ojú kófírí, gbogbo wọn ni wọ́n bomi kan sí mu, wọ́n sì tún fomi sàn ìyàwó ẹsẹ̀ nígbà àgbà. Èmi àpé kí ló dé, àjòjì kí bá mi múlẹ̀ nígbò, àjòjì tó bá bá ní múlẹ̀ nígbò. Àwọn ní kí wọ́rọ́kọ́ ti dáná rú, àwọn làrú wọ́rọ́kọ́ ti dọ̀bẹ̀ ẹnu bàbá wọn ló máa pa bàbá yín. Tani wọn bá jẹ́ kírun wọn bá wọn múlẹ̀ nígbò? Wọn pé wọn kì í jẹ́ kó múlẹ̀ nígbò. Wọn ní kí ló dé, ilẹ̀ gbogbo nígbò wo ni kìkì àpọ́nlé, ilẹ̀ gbogbo nígbò wo ni kìkì ọ̀rọ̀. Ọmọ níwájú lárògbò àwọn ṣiṣẹ́
Ẹgbẹ́ sì bá bímọ méjì dípò òun.
Wàràbòjé ọmọ nílẹ̀ ọ̀la lọ́mọ àwọn àjèjì wòyí, wọ́n ṣe ṣègéṣègé, wọ́n láwọn ò ní bomi kó símú, àwọn ò ní bùsàyàwó ẹsẹ̀ ojú kó fírí, gbogbo wọn ni wọ́n sáré bomi kó símú, wọ́n sì bùsàyàwó ẹsẹ̀ ọ̀rọ̀ àwọn ẹni tí ọ̀gbọ́n, ọmọ ẹni tí ọmọ tán, ọmọ ẹni tí ó ní ẹnu.
Bá wálé torí Ọlọ́run ọba, ajá tó bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ́lẹ̀. Mọ́jà sọ́lá o, òkú ẹ̀wù àjàyè. Bàbá mi ò ti gbọ́ lẹ́nu alára, ò gbọ́ lẹ́nu ajérò. Wọ́n ti relé bàbá rẹ̀ nílé aládìkún. Ọmọ orí mọ̀wé wọn ò wẹ́ ṣe. Mọ́jàsọ́lá, èmi ò tún wá máa fi kọ́ọ̀kì bàbá tó bí ọlọ́mọ. Mọ́jàsọ́lá, ìwọ lọ́mọ aṣáájú ogun lálọ́, ọmọ agbẹ̀yìn lábọ̀. Mo tún fi kún ọlọ́tọ̀ Oníkòyí ni ọmọ ọba ayẹmu. Ọmọ ogun bá mi ń gbó, mọ̀dọ̀lú ń gbó, ogun bá nìbàdàn, odò ọmọ Ìbàdàn, ogun bá nígbòho, odò lúnú gbòho, ogun bá lóko Fúlàní, odò kọ Fúlàní.
Àjogúnbá ni